Hello, ẹ káàárọ̀, ẹ káàsán o, ẹ káalẹ́, according to the time tí mo bá bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tàtà, a kú ọ̀sẹ̀ tuntun. Ọ̀sẹ̀ ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún wa. Ṣé gbogbo yín tí wọ́n ti gbọ́? À ń sọ fún yín wípé ẹ má sùn, ẹ má dọ́ọ̀lù ara yín, ẹ má gọra yín. 2027, ẹ bó ló yá mi gbàgbà gbà gbà. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀, ọ̀rọ̀ tó wà lẹ̀ kò ní lè wọ̀ ní 2027. Ó máa di ọlọ́mọ òmọ́mọ́, ó máa di wípé kó ní kálukú kó kó bàtà ẹsẹ̀ ẹni tó rí yọ ó dilé, nítorí pé kí ni ibi tó ń bá ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà lọ ń sìn, àwọn aláìṣẹ̀ ló máa forí ko, àwọn innocent ló máa forí ko. Ṣe ti gbọ́n sí wípé Tinubu ti ṣe kí ni, ó ti yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ El-Rufai? Ní Tinubu tó sọ fún El-Rufai wípé, "El-Rufai, I will not let you go, you are always there for me." Ní Tinubu tó ń sọ fún El-Rufai wípé òun ò ní fi El-Rufai sílẹ̀, òun ò ní fi El-Rufai ṣeré nínú ọ̀rọ̀ ètò ìṣèjọba ìlú Nàìjíríà. Nísìnyí báyìí sí, ẹ̀yin yẹ́yìn bàbá, Tinubu ti ṣe kí ni? Tẹ́ bá gbọ́ ẹlẹ́rùgbẹ́rù ẹ̀, Tinubu ti yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ El-Rufai, ó wá ti di ọlọ́mọ òmọmọ, ó ti wá di ẹni orí yọ òdìlé. À ń sọ fún yín wípé ẹ má gbẹ́kẹ̀lé 2027 election, ẹ má sinmi sórí ọ̀rọ̀ 2027 election. Ó ti fi hàn gbangba gbangba wípé 2027 election kò lè ever ever bá wọn bímọ re. Ó ti hàn gbangba gbangba wípé 2027 election kò lè bí ìrọ̀rùn, kò lè bí ìfọ̀kànbalẹ̀, wàhálà ló máa dá sílẹ̀ nílùú Nàìjíríà pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin àwọn Nigerian politicians. Gbogbo ẹ̀yin tẹ lẹ́bí tẹ lára sí ìlú Nàìjíríà, ẹ gbàgbé Yorùbá Nation ti tẹ́lẹ̀, Yorùbá Nation fresh one yìí, kí ogun àti wàhálà àti ìdààmú 2027 kó má bàa dé bá wa. Ẹ jẹ́ ká jọ dìde, ká gbárùkù tí ẹ fi ọ̀tẹ̀, ẹ̀tanú, ìlara tí ẹ àtijọ́ fi ń ṣe Yorùbá Nation bọ̀ tẹ́lẹ̀. Ẹ mọ̀ pé tèmi bá ti ń sọ̀rọ̀, mi ò yọra mi sẹ́yìn, mo máa kóra mi mọ́. Ẹ jẹ́ ká yọ̀ yẹn sẹ́yìn, ẹ jẹ́ ká gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ jẹ́ ká jọ máa pera wa sáàkíyèsí, ká jọ máa jí àwọn èèyàn wa tó ti sùn, ká máa ta wọ́n lólobó. Òun ló mú mi tí mo tún fi gbé ròyìn tí mo gbé wáyé. Tí ẹ bá gbọ́ ní òsì tí mo fẹ́ play fún yìí, ẹ mọ̀ pé kọjá bẹ́ẹ̀. Ẹ mọ̀ wípé bí Sátidé ṣe máa rí, a ti mọ̀ láti Friday. Ó túmọ̀ sí wípé bí 2027 ṣe máa rí, 2025 ti tọ́ka ẹ̀ fún wa. 2025 ti jẹ́ ká mọ̀ wípé kò sí ọmọ rẹ nínú ìbò 2027. Ọmọ Yorùbá, ẹ̀ gbọ́, àwa ò ní dákẹ́, à continue àti máa sọ. Èmi ti rí nírí pé iṣẹ́ tí ẹlẹ́dàá wọn wà ní, àwa dẹ̀ máa ṣe. Ìran Yorùbá dẹ̀ máa ṣe kí ni, ó máa bọ́ ní ìkóríta dé yìí. Ara òrókun, ara òrẹ́dìyẹ, gbogbo àwọn olóṣèlú Nàìjíríà ni wọ́n ti ń jẹra wọn lẹ́sẹ̀. Gbogbo àwọn politicians yẹn, El-Rufai náà fẹ́ ṣe president now, abẹ́mọ̀ ni. El-Rufai òun náà fẹ́ ṣe president of Nigeria. Game ni gbogbo wọn jọ ń gbá fúnra wọn. Àdúrà tó wáyé kémi àti yín túbọ̀ máa tẹra mọ́ láti gbà ní kọ́nà ní ìta gbangba, òun ni wípé gbogbo ọ̀nà tí Ọlọ́run bá mọ̀ pé òun lè gbà láti fi gba Yorùbá Nation fún wa ní kó glo. Ó lè jẹ́ ibi tí àwa fojú sí wípé igi Yorùbá Nation ti máa lálẹ́ wù, kó jẹ́ pé bẹ́ẹ̀ kọ́ ló ti máa lálẹ́ wù. Ṣèbá wa wò wípé àwa fẹ́ fi agídí, a fẹ́ fi gba oúnjẹ wa lẹ́nu wọn, nítorí wọn ò fẹ́ fún wa, wọn ò fẹ́ ká gbọ́ òórùn ẹ̀, wọn ò fẹ́ ká rí fìrìfìrì débi tá a máa mọ owó oúnjẹ tí wọ́n sè. Báwa dẹ̀ ṣe wá gbìyànjú gbogbo ẹ̀ tó, àwọn people yìí yarí, wọ́n kọ̀, wọ́n làwọn ò ní fún wa lóúnjẹ wa padà. Ẹ tí Ọlọ́run bá wá dìde nínú ẹwà ńlá ẹ̀, tó dìde togun-togun, tó dìde tìjàtìjà, tó da àbìlù àti ẹ̀fún àti èdè àìyedè tó dà sí wọn láàrin, táàrin wọn tún ká kọ́, kí la fẹ́ ṣe?
Ọlọ́run lọ́lọ́run máa jẹ́. Bí ohun tí mo sọ fún èèyàn kan wípé tèmi ṣáà ni wípé kí Ọlọ́run kó gba Yorùbá Nation fún wa. Mi ò fẹ́ mọ ọ̀nà tí Ọlọ́run fẹ́ gbà láti fi ṣiṣẹ́ yẹn. Ohun tí èmi ṣàfẹ́ ni wípé ìran Yorùbá fẹ́ bọ́ lóko ẹrú. Ohun tí mo fẹ́ ni wípé ìran Yorùbá fẹ́ bọ́ nínú ìgbèkùn wọn Nàìjíríà èyí tí wọ́n sọ wá sí. Now, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ báyìí sí Tinubu. Ta ló lè believe wípé ó lè dìde ogun sí El-Rufai? El-Rufai náà mà ti wá bọ́ síta báyìí sí. El-Rufai náà mà ti ṣe kíni, ó mà ti sọ gọ̀ǹgọ̀ sílùú, ó mà ti kọ̀rọ̀ bẹnu, òun náà mà ti ń tú àṣírí, àwọn àṣírí tẹ́ mọ̀ àti èyí tá a mọ̀ gan, tí à ń sọ fún wọn wípé nǹkan báyìí lè ṣe, tí wọ́n ń sọ fún wa wípé irọ́ là ń pa. Gbogbo El-Rufai náà ti tú wípé APC tẹ́ mọ̀ nísìn, òun kọ́ ni ti tẹ́lẹ̀. APC ti sí, ó ti ṣe kíni, ó ti yàtọ̀. Ẹnu Lady K kọ́ lẹ máa ti gbọ́ irúkú tó pàyà tíṣà. Ẹnu mi kọ́. Mo kàn máa bẹ̀ yín, mo máa rọ̀ yín, ẹ bá mi fọ́ ètò ìsìta. Ṣe rí Yorùbá Nation, a máa gbà á, ṣùgbọ́n kó má bá wa lójijì. Ṣẹ́gẹ́ni tí ò bá ti máa prepare ara ẹ̀ sílẹ̀ sí, ó máa bá lójijì. Tó bá wá bá wọn lójijì tán, kẹ́mi wọn máa lọ sí i, nítorí pé kí ni, ó lè jẹ́ pé àwọn ibi tá a fojú sí nínú ogun yẹn máa ti bẹ̀rẹ̀. Àwọn tó wá ti jókòó tẹ́tẹ́rẹ́tẹ́, tí wọn ò dìde, tí wọn ò já pátá, tí wọn ò káràmásìkí, kí ló máa wá ṣẹlẹ̀ sí wọn? Wọn bá bógun lọ. Ṣùgbọ́n èmi àti yín ta ti wà alert, tí àwa ti mọ̀ wípé yes, the only solution fún ìran Yorùbá láti bọ́ lóko ẹrú, òun ní ká gba Yorùbá Nation. Ṣe mọ̀ pé tó bá ṣẹlẹ̀ tí inú èéfín ogun yẹn bá bẹ̀rẹ̀ sí ní rú, àwa ò lè bógun lọ o, a lè bá lọ. Gbogbo àwa táwa lójú ọ̀nà Yorùbá Nation, a lè bá lọ, nítorí pé kí ni, àwa ti mọ̀nà, a dẹ̀ ti tọ̀ ọ̀nà wípé kò sí nǹkan kan nínú wọn Nàìjíríà. Mo bẹ̀ yẹ́, bá mi ṣí ẹ̀ wípé kò sí nǹkan kan nínú wọn Nàìjíríà, so àwa ò lè bá lọ. Ṣùgbọ́n àwọn tí wọn ò mọ̀nà, Bible ní fẹ́ràn ọmọnìkejì gẹ́gẹ́ bí ara ẹ̀. Àwọn ní kẹ́ jẹ́ kí èmi àti ẹ̀yin kájọ pè sí ojú ọ̀nà, kí wọ́n má bá ṣe kí ni, kọ́ má bá bógun lọ, nítorí pé kí ni, ẹni tí bí máa kàn tó máa kàn wá kọ́ lọ́ má jẹ́ kó kàn. Ẹni tó máa bá ogun Nàìjíríà lọ, tá a máa wá gba Yorùbá Nation tán, tá a máa wá máa ṣe ìdárò kíkorò lórí ẹ̀ pé ah, kádẹ̀ ni mo mọ̀ ní o, mi bá ti túbọ̀ máa continue àti máa create awareness, kí n má jẹ́ káwọn èèyàn mi náà dúró, kí n má jẹ́ kí wọ́n sùn, kí n máa jí wọn ní gbogbo ìgbà wípé Yorùbá Nation ni, bóyá wọn ò bá má ti bógun lọ. Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́ àwọn olólùfẹ́ wa ta nífẹ̀ẹ́ sí jù ló máa bá ogun wọn Nàìjíríà lọ. Ogun ń bọ̀, ọmọ Yorùbá, ẹ lọ múra. Rẹ́rẹ́ máa ń rún ọmọ Yorùbá, ẹ wà tà láàtẹ má sùn. Àárín wọn ò lè rọgbọ mọ́. Ṣé ní gbogbo àwọn news tá à ń gbé wá díẹ̀ díẹ̀ díẹ̀, táwọn èèyàn kan máa ní ọtún ti dé pẹ̀lú ròyìn ẹlẹ́jẹ̀, ìjọ tẹ bá máa mọ̀ pé confirm ní odíjọ́ kan lé ní. Ẹ́ èmi mọ̀ pé mi ò ní fún yín lófo. Kí n tó gbé wá, màá ti kọ́kọ́ gbọ́, èmi náà ti máa gbọ́, màá ti máa ṣe kí ni, màá ti máa tẹ bọ́tìnì pé ṣáwọn kan báyìí lórí. Tí bá ti wá rí pé wọ́n jù sí ní news báyìí, màá ní yes, èmi náà ti gbọ́ kínní bó ṣe lọ, bó ṣe lọ lélẹ̀. Ẹ́ ibi tí news ò tún lè tún dé, tí n bá lórí ọ̀fẹ́, máa tún débẹ̀ fún yín. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn, ẹ bá mi share ètò, ẹ bá mi jù sí gbogbo group. Yorùbá Nation, no relent, no relent lọ́rọ̀ tó wà lẹ̀. No relent, no going back. No relent, no going back. Owó lọ́rọ̀ Yorùbá Nation. Ẹ jájọ gbọ́rọ̀ láti ẹnu oníròyìn.
Kó sí wàhálà Ewé ojú omi kì í sùn, gbígbọ̀n ni yóò máa gbọ̀n wéwé.
Ẹ El-Rufai nìyẹn.
Àyájọ́ burúkú táwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú SDP, Social Democratic Party, ń pè ní Nasiru El-Rufai lórí báyìí nìyẹn, nítorí wọ́n ti lé nínú ẹgbẹ́ wọn o. Òun pàápàá kò sì tí ì mọ ibi tí yóò gbọ̀n lọ báyìí mọ́. Ohun burúkú gbà ní. Níbi tí El-Rufai ti ń pariwo kiri, "Ọmọ ẹgbẹ́ SDP ní mí, ọmọ ẹgbẹ́ SDP ní mí tọkàntara," ibẹ̀ làwọn tí wọ́n lẹ́gbẹ́ ti sẹ̀ ẹ́ nígbò burúkú látẹ̀yìn. Ńlọkùnrin náà bá ń pògìrá bí ẹni tó mutí líle. Àwọn SDP yìí láwọn ti lé El-Rufai inú ẹgbẹ́ àwọn, àti pé fún odidi 30 ọdún kò tún gbọ́dọ̀ rìn gbèrègbèrè sí sàkání ẹgbẹ́ náà. Èyí ni pé wọ́n fòfin dè é títí ayé nìyẹn, torí ọmọ ọdún 75, 65, ní El-Rufai báyìí. Bí wọ́n bá sì fòfin dè é fọ́gbọ̀n ọdún, bí kò bá tí ì fayé yìí sílẹ̀ nígbà náà, ìyẹn nígbà tí yóò ti di ọmọ ọdún 95, Bí wọ́n bá sọ̀rọ̀ òṣèlú lójú ẹ̀, èpè ni yóò máa ṣẹ́ fáwọn tí wọ́n bá wá bá a. Àwọn tí wọ́n bá sì fẹ́ tan ọkùnrin kúkúrú bí ikú náà jẹ lásìkò yìí ni wọn yóò máa sọ fún pé kò sí problem, nítorí ohun tó wà nílẹ̀ yìí, wàhálà wà falafala ni. Ṣé láti ìgbà tí ìjọba yìí
Ẹ jọ, one minute.
Ti bẹ̀rẹ̀ tí wọ́n ti fẹ́ fi orúkọ El-Rufai sínú àwọn mínísítà táwọn aṣòfin ti láwọn kò fẹ́, ìjà ti bẹ̀rẹ̀, torí El-Rufai kò gbà pé àwọn aṣòfin ni wọn kò fẹ́ òun. Ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló kọ òun, pé tó bá jẹ́ Tinubu fẹ́ òun ni, kò sí bí àwọn aṣòfin ti ṣe lè lé òun. Ó ní òun mọ̀ pé Tinubu ni kò fẹ́ràn òun, ọgbọ́n ló sì fi lé òun nínú ìjọba rẹ̀, nítorí pé ìgbàgbọ́ tó wà lọ́kàn ẹ̀ rèé, gbogbo àǹfààní tó bá ti ní ní fi sọ̀rọ̀ sí Tinubu àti ìjọba rẹ̀. Ó sì wà nínú àwọn tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ariwo pé Tinubu ń fìyà jẹ wọ́n nílẹ̀ Haúsá ni. Láti fòpin sí gbogbo rẹ́dẹ̀rẹ̀dẹ̀ yìí, lọ́jọ́ 10 oṣù kẹta ọdún 2025 yìí, El-Rufai lòun ti kọ̀wé fi ẹgbẹ́ APC sílẹ̀, pé ohun tí èèyàn kò bá rí kì í rí ni lára. Òun kò lè sí nídìí rádaràda tí Tinubu àti àwọn èèyàn ẹ̀ ń ṣe nínú ìjọba yìí, àti ọ̀nà tí wọ́n fi já ẹgbẹ́ APC gbà kúrò lọ́wọ́ àwọn tí wọ́n dá a sílẹ̀. Ó ní òun wà lára àwọn tí wọ́n dá ẹgbẹ́ yìí sílẹ̀, òun sì mọ ohun tí àwọn fẹ́ tí àwọn fi dá a sílẹ̀, ṣùgbọ́n àwọn Tinubu ti yẹsẹ̀ níbẹ̀. Rédèrèdè ló kù tí wọ́n ń ṣe bí eré òṣùpá, kò sì sí ohun tí yóò gbẹ̀yìn irú ẹ̀ ju òfo lọ. Ọkùnrin náà ní bí oko kò bá jìnnà, ilá kì í kó o. Ó lóun ti bá ọkọ òun sọ̀rọ̀, òun sì ti fọ̀rọ̀ lọ àwọn ọ̀mọ̀ràn tí mọ oyún ìgbín nínú ìkarahun. Ó ní wọ́n ti sọ fóun pé kóun má fòyà, kóun má ṣojo, inú SDP ní kí òun máa kó ẹrù òun lọ. Níbẹ̀ ni ilá yóò ti so 20, tí ìròkò yóò sì so 30 fóun. El-Rufai sọ nígbà náà pé lílọ tí òun lọ yìí o, òun lọ pèsè ààyè fáwọn ọ̀rẹ́ òun tó kù tí àwọn jọ jẹ́ alátakò ìjọba Tinubu yìí ni. Nínú ẹgbẹ́ SDP yìí làwọn yóò sì wà tí àwọn yóò ti máa jòkó fún wọn. Ó sì dá òun lójú pé òkò náà yóò ba ìjọba ọ̀hún. Tó bá di 2027, lójú gbogbo ayé ni wọn yóò ti ṣubú yakata.
Ṣe gbọ́?
El-Rufai ní òun ti wọ inú SDP, ajá kan kì í já mọ́ lẹ́yìn ẹkùn, kò sẹ́ni tí yóò já òun kúrò níbẹ̀. Àwọn aláàfáà ayé ti dúró, wọ́n sì ti sọ fóun pé ohun yòówù tí òun bá ń wá yóò tẹ òun lọ́wọ́ nínú ẹgbẹ́ tí òun ń lọ nì, pé kóun rí i wípé òun wà níbẹ̀ dandan, àti pé ibi tí wọ́n bá ní kí gbégbé má gbé, ibẹ̀ ló ń gbé, ibi tí wọ́n bá ní kí tẹ̀tẹ̀ má tẹ̀, ibẹ̀ náà ló ń tẹ̀ ó jàre. Bí El-Rufai ti wọ inú SDP ló bẹ̀rẹ̀ sí í lérí pé òun yóò lé Tinubu jáde ní àṣọrọ̀kù yẹn. Àṣé ọ̀rọ̀ ẹ̀ kò yàtọ̀ sí ti ẹni tó ń sun abẹ́ Tó lóun yóò lé landlord tó kọ́lé sí tòsí bíríìjì náà jáde nílé ẹ̀.
Kí ni mo sọ?
Nígbà tí El-Rufai wọ inú SDP yìí, ìgbà náà ló di ẹgbẹ́ kẹrin tí El-Rufai wọ̀, nítorí ọmọ PDP ni níbẹ̀rẹ̀ ayé ẹ̀. PDP náà ló sì ṣe títí di ọdún 2007 tí Umaru Musa Yar'Adua gbàjọba. Òun ni mínísítà fún olú ìlú ilẹ̀ wa Àbújá kó tó dìgbà náà. Nígbà tí Yar'Adua sì dé ni wọ́n ní àwọn owó kan sọnù nílé iṣẹ́ tó ti ṣe mínísítà yìí, pé kó wá ṣàlàyé fáwọn EFCC tuntun. Nígbà náà ni El-Rufai gbé e bẹ́, kò dágbére fẹ́nìkan. Ṣé ẹni tí yóò lọ nílùú kò gbọ́dọ̀ máa ṣe àyẹ̀wò? Ọkùnrin náà kò wí tó fi gba ìlú òyìnbó lọ. Láti ibẹ̀ ló ti ń pariwo wálé fún gbogbo ayé pé Yar'Adua fẹ́ sọ òun sẹ́wọ̀n ní o, ó ń parọ́ mọ́ òun ní o, ó ń sọ ohun tí òun ò ṣe fún gbogbo ayé o. Ǹjẹ́ kóun náà wálé kó wá ṣàlàyé ẹnu ẹ̀ bí kò bá mọ kinní kan nípa owó tí wọ́n ń sọ yìí? El-Rufai kò dáhùn, ó jókòó sí London níbẹ̀ ni. Níbi tí ọ̀rọ̀ náà lè dé, ọjọ́ tí Yar'Adua kú gan-an, lọ́jọ́ 5 oṣù karùn-ún 2010 ní El-Rufai tó dé. Bẹ́ẹ̀ láti 2008 ló ti yẹra nílùú, kò sì dé Nàìjíríà fún odidi ọdún 2 náà. Ó sá fún Yar'Adua pátápátá ni. Àmọ́ lọ́jọ́ tí Yar'Adua kú gan ló wọlé, torí láti ìgbà tí ara Yar'Adua kò ti yá, tí ọ̀rọ̀ sì ti di ariwo, ló ti ń sọ fáwọn Goodluck Jonathan pé òun fẹ́ padà wá sílé o. Bó ti dé lọ́jọ́ 5 oṣù May ní 2010 yìí, ọjọ́ 6 lẹ́yìn ẹ̀, ìyẹn ọjọ́ 11 oṣù karùn-ún 2010, lásìkò tí wọ́n sì ń dárò ikú Yar'Adua lọ́wọ́, El-Rufai lọ bá Jonathan nílé ìjọba.
Ó sì sọ níwájú àwọn oníròyìn níbẹ̀ náà pé kò sí ohun tó burú níbẹ̀ rárá, Goodluck Jonathan ló yẹ kó du ipò ààrẹ ní 2011 kó lè fẹsẹ̀ ìjọba tiwọn múlẹ̀ nígbà tí ọ̀gá ẹ̀ tí wọ́n ti jọ gbàjọba tẹ́lẹ̀ ti kú. Gbogbo èrò El-Rufai tó fi ń sọ bẹ́ẹ̀ ni pé Jonathan yóò mú òun gẹ́gẹ́ bí igbákejì ààrẹ, nítorí ọkùnrin ààrẹ tuntun náà kò sátì mẹ́ni tí yóò ṣe igbákejì òun, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti sọ pé láti
Gbogbo wọn ló fẹ́ jẹ president.
Àmọ́ lọ́jọ́ kẹta lẹ́yìn tí El-Rufai lọ sí ọ̀dọ̀ ẹ̀, Jonathan mú Namadi Sambo bí igbákejì ẹ̀, níbi tí ìjà sì ti bẹ̀rẹ̀ nìyẹn.
Ó lé owó Nàìjíríà yẹn.
El-Rufai kórìíra pé Sambo ní Jonathan mú, ló bá bẹ̀rẹ̀ sí kọ oríṣiríṣi ìwé jáde tó sì ń sọ pé ìjọba burúkú ni Jonathan ń ṣe. Ìgbà tó sì yá ló ní Jonathan náà fẹ́ mú òun tì mọ́lé ni. Lọ́rọ̀ kan, ohun tó gbé El-Rufai kúrò nínú PDP nìyẹn, tó dọmọlẹ́yìn Buhari nínú ẹgbẹ́ CPC. Àti inú CPC ló ti lọ sí APC kó tó tún wá lóun ti dọmọ SDP. Nínú SDP ní wàhálà ti wá bá El-Rufai báyìí o, nítorí àwọn yẹn jáde wàyí, wọ́n ní El-Rufai kì í ṣe ọmọ ẹgbẹ́ àwọn. Àṣé nígbà tó ti jáde ní ọjọ́ 10 oṣù kẹta yẹn tó lóun ti wọ ẹgbẹ́ SDP, àwọn olórí ẹgbẹ́ náà ní kò forúkọ sílẹ̀ nínú ẹgbẹ́ ọ̀hún, pé ó kàn ń pariwo bẹ́ẹ̀ ni. Wọ́n ní ohun tó fẹ́ ṣe ni pé ó ní kí wọ́n dáná àríyá ńlá àti ayẹyẹ pàtàkì sí Àbújá fóun, níbi tí òun yóò ti wọ ẹgbẹ́ náà pẹ̀lú gbàkàgbìyàn, tí àwọn èèyàn yóò sì mọ̀ pé olóṣèlú ńlá kan wọ inú SDP. Àmọ́ àwọn tí wọ́n jẹ́ aṣáájú àwọn kò gbà. Wọ́n ní àwọn ò gbarú ẹ̀ fún un. Wọ́n ní kó lọ sí ìjọba ìbílẹ̀ ẹ̀, kó sì lọ sí wọ́ọ̀dù tó wà nítòsí ilé wọn. Níbẹ̀ ni yóò ti gba káàdì tí yóò sì fi orúkọ sílẹ̀ níbẹ̀. Wọ́n ní kò ṣe yẹn o. Kàkà kó ṣe bẹ́ẹ̀, ó ṣe ìwé àtọwọ́dá kan jáde fúnra ẹ̀, ó sì ní òun ọmọ ẹgbẹ́ SDP àti pé òun ní nọ́mbà 1, ẹni àkọ́kọ́ tí yóò jẹ́ ọmọ SDP ní gbogbo agbègbè náà. Àwọn aṣáájú ẹgbẹ́ yìí ní báwo lèèyàn ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn, pé ṣé kò wá sí ẹnì kankan tó ti jẹ́ ọmọ ẹgbẹ́ àwọn níbẹ̀ tẹ́lẹ̀ ni, níbi tí àwọn ti ní alága tí àwọn sì lọ́mọ ẹgbẹ́. Wọ́n ní ayédèrú ìwé ní El-Rufai gbé dání, fúnra ẹ̀ ló ṣe é o. Nínú àlàyé tí alukoro ẹgbẹ́ náà, Àràbà Ayénígbà ṣe, ó ní nígbà tí àwọn rí tí El-Rufai ń pariwo kiri pé òun ọmọ ẹgbẹ́ SDP, tí àwọn sì ti bá a sọ̀rọ̀ lórí ohun tó yẹ kó ṣe, àwọn rò pé ó ti ṣe bẹ́ẹ̀ ni o. Àfi nígbà tí kò fi ti àwọn aṣáájú tàbí olóyè ẹgbẹ́ náà ṣe, tó ń pariwo pé àwọn ti lọ sínú ADC, pé ẹgbẹ́ àwọn SDP ń ṣe àṣepọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú míì, tí kì í ṣe pé àwọn ti jókòó níbì kan sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹ bá wa ṣe ètò.
Wọ́n ní láti rí i pé àwọn kò ṣe ẹsẹ̀ gbé, àwọn bẹ̀rẹ̀ ìwádìí láti mọ ìgbà tó wọ ẹgbẹ́ àti òfin ẹgbẹ́ tí wọ́n fún un. Níbẹ̀ làwọn ti rí i pé kò tilẹ̀ tí ì forúkọ sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́. Ayé nígbà ní ohun tó wá dùn àwọn olórí ẹgbẹ́ àwọn rèé, pé nígbà tí ẹni tí kò tí ì wọ ẹgbẹ́ ti ń dá irú wàhálà báyìí sílẹ̀, tó bá wọ ẹgbẹ́ tán, kí ni yóò wá ṣe? Ohun tí àwọn ṣe pé ìpàdé àwọn apàṣẹ ẹgbẹ́ náà lórí ọ̀rọ̀ ẹ̀ nìyí. Níbi ìpàdé náà ni wọ́n sì ti fòfin dè é, tí wọ́n sì sọ pé fún 30 ọdún gbáko, àwọn ò fẹ́ rí nítòsí ẹgbẹ́ àwọn. Tó bá mọ̀ pé òun fẹ́ wọ ẹgbẹ́, kó padà wá lẹ́yìn 30 ọdún, ìyẹn nígbà tí eyín yóò ti ká lẹ́nu ẹ̀ tán pátápátá. Èèyàn kò wá mọ bí El-Rufai ṣe fẹ́ ṣe nǹkan ẹ̀ sí báyìí o. Àwọn Àtíkù àti Òbí tí wọ́n jọ ń kiri ni wọ́n ti kó lọ sínú ADC yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n sì lọ yìí kọ̀wé fi ipò wọn sílẹ̀ nínú ẹgbẹ́ tí wọ́n wà ní. Àmọ́ tí El-Rufai yìí yàtọ̀, nítorí wọ́n lé òun dànù nínú ẹgbẹ́ tó wà ní.
Ẹ́.
Bóyá ADC yóò wá gbà á nígbà tí kò ní ẹgbẹ́ òṣèlú tirẹ̀ báyìí ni o, ìyẹn ni kò yé èèyàn. Wàhálà sì wà fún gidigidi ni o, nítorí bí wọ́n bá ti lè gbà á bí òun nìkan pé òun náà fẹ́ wà nínú ẹgbẹ́ aláṣepọ̀ yìí, òun nìkan ni kò ní ní ọmọ ẹgbẹ́ kankan tí yóò kó wọ inú àjọṣepọ̀ náà, tí yóò jẹ́ òun àti tí ẹ̀ nìkan ni. Gbogbo àwọn tó kù ló ní ọmọ ẹgbẹ́ tí wọ́n ń kó bọ̀ lóríṣiríṣi. Àmọ́ El-Rufai ló jọ pé kò fẹ́ ní ẹnì kankan tí yóò mú wọ ẹgbẹ́ yìí o, nítorí èyí tí SDP ṣe fún un yìí, wọ́n já sí kòkò kolombo ni, kò sì sí ẹni tí yóò dá aṣọ rò.
Ó bá tán.
Kò lè padà sínú APC, kì í ṣe ọmọ ẹgbẹ́ PDP tipẹ́tipẹ́. Àwọn SDP ló tún ní àwọn kò mọ̀ ọ́ rí nǹkan ni o. Àti jù wọ́n ní El-Rufai bá lọ sóde àìtó ló bá padà bọ̀, ó tún darí dé báyìí, kò tún jẹ́ nǹkan kan.
Níbo ni ọkùnrin tó fẹ́ lé Tinubu nílé ìjọba yìí yóò wá gbé ọ̀rọ̀ ti ẹ̀gbọ́n bàbá yìí o? Ọláìwọlá Alága ló yẹ ọ̀rọ̀ El-Rufai yìí wò pẹ̀lú ẹgbẹ́ SDP tó ń ṣe fún gbòdó àgbáyé.
Ṣe gbọ́, ẹ ti gbọ́ bí tí news yẹn ti wá náà. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣẹ́ ti rí wípé 2027 ò ní rọgbọ? Ẹ gbọ́ nǹkan tí wọ́n ní El-Rufai sọ, kò ṣojú mi ló ṣe sọ o. Ó ní àwọn àáfàá òun ti sọ fóun pé kóun lọ fi ọkàn balẹ̀, 2027 yẹn, bóun bá ṣe fẹ́ kó rí ló ṣe máa rí. Irú game wo lèmi àti yín wá mọ̀ tí gbogbo wọn máa play fúnra wọn? Kí ni èmi àti yín mọ̀ tí wọ́n ní nínú fún ara wọn? Kí la jọ mọ̀ tí wọ́n jọ ní nínú fún ara wọn? Ìdí nì tí àṣejìrẹ́ kò gbọdọ̀ sú wa ọ̀rọ̀ Yorùbá Nation yìí, because Nàìjíríà ò lè dá mọ́, Nàìjíríà kò lè dá mọ́. Èmi àti yín kò gbọdọ̀ sú wa, kò gbọdọ̀ rẹ̀ wá lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. A gbọ́dọ̀ continue láti make sure wípé a wá gbogbo ọ̀nà bí ìran wa ṣe máa bọ́ lóko ẹrú. Pẹ̀lú gbogbo àlàyé tí wọ́n ṣe sílẹ̀, ẹ wo àwọn point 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 tó wà ńbẹ̀. Tinubu ó máa mọ̀ sí bí wọ́n ṣe lé El-Rufai, látara wípé kí ni El-Rufai gan ti gàba lé Tinubu lórí láti ìgbà tó ti surrender, tó ti deliver gbogbo ìbò 2023 fún Tinubu. And according to wọn, wọ́n ní gbogbo ìbò títí El-Rufai tó kó jọ fún Tinubu, wọ́n lòun gangan ni Tinubu ṣe ráyè wọlé. Ẹ dẹ̀ má gbàgbé wípé El-Rufai máa ń sọ wípé tó bá ń sọ̀rọ̀ nípa ìbò ilẹ̀ Haúsá, ọwọ́ òun ló wà, ó lọ́wọ́ òun ló wà. Gbogbo wa la dẹ̀ mọ̀ wípé ọmọ ọdún 5 ó máa dìbò nílẹ̀ Haúsá. Wọ́n dẹ̀ pọ̀ jamtura, ọdọọdún ló ń bímọ bí ẹ̀dá. Oyún inú wọn nílẹ̀ Haúsá máa ń dìbò nígbà míì tó máa kà á mọ́ bò. Tó lóyún bá ti débẹ̀ báyìí, tó ti line up, àwọn méjì àbí mẹ́ta ló máa kà yẹn. Gbogbo wa la mọ̀. El-Rufai ti wá ṣe galele galele, so many things, so many ọ̀rọ̀. Thank God ẹ gbọ́ nínú news yìí pé ó máa ń sọ̀rọ̀ sí Tinubu anyhow ni. Òun ló máa ń pàṣẹ ìwà tí Tinubu àtọmọ ẹ̀, ẹ̀yin yẹn bá mi ṣí ẹ̀ ṣó yìí, ìwà tí Tinubu àtọmọ ẹ̀ àtìyàwó ẹ̀ máa wù fún wọn ní ilẹ̀ Haúsá, òun lèmi àti yín fi máa ń rí wípé wọ́n ń gbé oúnjẹ lọ síbẹ̀ ní gbogbo gbà, gbogbo gbà, gbogbo gbà, wọ́n ń ru oúnjẹ lọ síbẹ̀. Òun ló jẹ́ kémi àti yín máa pariwo wípé Ṣèyí Tinubu ń gbowó lọ fún wọn nílẹ̀ Haúsá, wọn ò rántí wa nílẹ̀ Yorùbá. Òun ló jẹ́ kémi àti yín lè máa pariwo wípé Olúrẹ̀mí Tinubu o, ó lọ ń ṣe àbẹ̀wò sí wọn ní ilẹ̀ Haúsá, ó ń gbé owó lọ, ó ń gbé tírélà rice lọ, wọn ò rántí wa nílẹ̀ Yorùbá. Kí làṣírí tó wà ń bẹ̀? El-Rufai ni. El-Rufai ti wá bá débi wípé ó ti sọ rẹ̀ di ọba lé Tinubu lórí. A sọ̀rọ̀ sí Tinubu ṣàkàṣàkà. Thank God pé kì í ṣe mi mo sọ fún yín. Gbogbo kíní láwa ti ń gbọ́ wìrìwìrì ẹ̀ lábẹ́lẹ̀, láti ń gbọ́ wìrìwìrì. Òun ló fi jẹ́ pé gbà mí báyìí, á dà pé mo bọ́ síta, mo repeat ọ̀rọ̀ kan wípé à ilé ńlá lókè lọ́hùn, rẹ́rẹ́ ń rún níbẹ̀, rẹ́rẹ́ ń rún nílé ńlá, rẹ́rẹ́ ń rún nílé ńlá. Ti bá sọ bẹ́ẹ̀ láàrin àwọn olóṣèlú yìí ni. Tinubu ti wá wò ó pòkè, ó dà pé wàhálà tiẹ̀ ti fẹ́ pọ̀ jù. Tinubu ní láti lépa. Ẹgbọ́n tóun náà sọ, ó ní wọn ò lè lé òun ní party tí ò bá ń ṣe mímọ̀ sí Tinubu. Ó ní 2027 adẹ́jọ́ ṣojú àwọn. Wọ́n ti jọ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà o, wọ́n ti jọ gbé omi ìjà kaná fúnra wọn. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ wake up. Bá ṣe pariwo tá dábọ̀ nìyí kí ogun 2023, 2024, 2024, 2025 kó má bàjá wá, tí a lot of people fi gbígbọ́ ṣaláìgbọ́. Ẹ wo bí ta bára wa lọ́jọ́ tòní. Mi ò lérò wípé àwọn tí wọ́n tako ètò ìṣèjọba 2023, ó yẹ ká rí anybody tó tún máa máa bú wọn mọ́ nísìn. Gbogbo àwọn tó ń sọ wípé ẹ má dìbò fún Tinubu ní 2023, kò yẹ ká rí ẹni tó máa máa takò wọ́n mọ́ nísìn, pẹ̀lú bí ta padà wá bára wa. Ọ̀rọ̀ wa wá padà di from fry pan to fire nílùú Nàìjíríà. Ẹ wá wo ẹnu lẹ̀, ẹ wo ẹnu ọkọ, ẹ wo bí ta bára wa lọ́jọ́ tòní, ẹ wo bí ta dé dúró, ẹ wo bójú ọjọ́ Nàìjíríà ṣe rí. Ṣé ojú ọjọ́ Nàìjíríà fi yé yé wípé tó bá di ní ọ̀la, ìmọ́lẹ̀ máa wà, òkùnkùn á sá lọ? Kò fi hàn wá. Ó fi hàn wá ní pókùnkùn, òkùnkùn, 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 òkùnkùn lá máa máa wà ní. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí.
This is the time tó yẹ kí èmi àti yín kájọ ṣe kíni, kájọ fìmọ̀ ṣe ọ̀kan lásìkò tí ara òro kò tára ọ̀rẹ́ dìyẹ wọn, tí Ọlọ́run ti bá wa rú èéfín iná ìjà sí wọn láàárín, kí èmi àti yín ta pera wa ní ọmọ kọlẹ̀ káàárọ̀ ojíire, ká wá gbárùkù tira wa, ká wá bá ṣe máa gba ìran wa lóko ẹrú, ká wá bá ṣe máa ṣẹ́ ogun àwọn ẹni bí ta pèlé nìyàn, ká wá bá ṣe máa ṣẹ́ ogun àwọn ìka ènìyàn tí a rò wípé èèyàn ni wọ́n. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, kò ní súyé, kò ní rẹ̀yìn ní agbára Ọlọ́run. Ẹ̀ ní ṣe àìsàn, ẹ̀ ní rí bí ẹ̀ ní rí dààmú. Ẹ má jẹ́ kó súyé, ẹ má jẹ́ kó rẹ̀yìn. Gbogbo àwọn tá wà ní diaspora lálẹ́ bí sílé o, ẹ jẹ́ ká máa ṣe pé kókókó là ń rán fadití ní ká máa fi ọ̀rọ̀ Yorùbá Nation ṣe fáwọn ẹbí wa, ká wá máa fi ọ̀rọ̀ Nàìjíríà ká máa fi counsel wọn wípé ẹ̀yin náà wọ ẹnu lẹ̀ wọ ẹnu ọkọ, ẹ wo Nàìjíríà, wo bí tẹ́ dé dúró. Kí lẹ túmọ̀ tó tún máa ṣẹlẹ̀ ní ọ̀la? Nàìjíríà ò lè padà sẹ́yìn fún dáadáa mọ́, yóò mọ tẹ̀síwájú nínú ibi ni. Ha, ẹ̀yin èèyàn, ẹ jí, ẹ má sùn. Kí ni ya mọ̀ ká mi lára? Sàkún Nàìjíríà tẹ rí, ó ti fi wọ̀nyí bí Nàìjíríà ṣe máa máa lọ títí ayé àìnípẹ̀kun. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ ká mọ bí tá à ń lọ. Yorùbá Nation ní solution, Yorùbá Nation lọ́nà àbáyọ. Ẹ jẹ́ kémi àti yín, tí ọ̀rọ̀ ìrìnàjò Yorùbá Nation bá rú ojú, tí ò bá yé wa mọ́, ẹ jẹ́ ká jọ fìmọ̀ ṣọ̀kan, ká jọ pohùn pọ̀, ká jọ pé adániwáyé tó dá wa wá sáyé. Wọ́n ní tí ẹrù bá kan òkè tó kan ilẹ̀, ó tún níbi tá à ń gbé e kà. Elédùmarè wà lórí ìtẹ́, ó wò rírí ayé. Tá a bá sọ fún Ọlọ́run, tá a jọ fìmọ̀ ṣọ̀kan, tí igbe àwa tá a bá pe Ọlọ́run bá pọ̀ ju títí àwọn ìka ènìyàn lọ, Ọlọ́run máa gbọ́ títí wa. That is my own belief. Àárín wọn gógó lógún yẹn máa ti bẹ̀rẹ̀, like play, like play, like play. Káwọn gan tó mọ̀ pé nǹkan ti ṣàwọn báyìí, ìran Yorùbá ti bọ́ lóko ẹrú, abẹ́rẹ́ ti lọ kọ́nà òkun tó dí. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up. Kò sí nǹkan kan tó jẹ́ wọ́n Nàìjíríà, kò sí. Mo tútù sọ, kéèyàn gbé bí mo ṣe wà yìí tí mò ń jẹ́ abẹ́ ẹ lọ́hùn, kéèyàn fún mi ní 20 billion, not million o, billion. Ẹ wo ibi tí mo gbé lọ, àbí kí nǹkan tẹ̀ gbé kéré kó má dà ìpẹ́nu Lady K fẹ́ ó tó ẹnu mi fẹ́. When it comes to ọ̀rọ̀ owó, mo mọ owó náà o. Kí nǹkan réyàn kan sì kókò fún mi ní 50 billion pé, "Lady K, bọ́ọ̀lẹ̀ ń bẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, Nàìjíríà máa dá lọ́la." Wàhálà, mi ní gbà. Fact ni mo sọ fún yín yẹn. Mi ò ní bọ́ọ̀lẹ̀ ń bẹ̀, Nàìjíríà ò lè dáa. Ṣe rí 50 million yẹn àbí billions yẹn, màá ná tán, generation máa jìyà ẹ̀. So ó better kí n má gbà kí generation ṣé yé. Èmi ò ní plan fún ìsín bí kò ṣe ọjọ́ iwájú tó máa rọrùn fún mi láti gbáyé. Òun ni mò ń ní plan fún ọjọ́ iwájú tára ò ní ní mí, tí ara ò ní ní generation mi, tí àwọn ọmọ tí mi ò tiẹ̀ tí mọ owó ọmọ táwọn ọmọ mi máa bí, tí wọn ò ní rí ìbànújẹ́ àti ìyà, tí wọ́n wá máa súre fún mi. Òun ló jẹ mí lógún. Ẹ wo àwọn bàbá ńlá wa tí wọ́n ti lọ, tí wọ́n fi torchlight, tí wọ́n fi gba ògo lọ́wọ́ wọn. Kí là ń sọ lọ́jọ́ tòní? Èpè là ń gbé wọn ṣẹ́, èpè là ń gbé wọn ṣẹ́. Gbogbo àwọn àgbààgbà àtàwọn tí wọ́n jókòó, tí wọ́n sign amalgamation, kí là ń ṣe lórí ọ̀rọ̀ wọn lọ́jọ́ tòní? À ń ṣe ìpè burúkú burúkú fún wọn ni, wípé àwọn ló bà ayé wa jẹ́, àwọn ló jẹ́ ká bára wa ní ibi tá a dé lọ́jọ́ ti tòní, àwọn ló sọ wá sínú ìyàtọ̀, sọ wá sínú ìgbèkùn. Kí ló ṣe kínní? Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Àbí kì í ṣe bẹ́ẹ̀ ni, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi? À ń sọ bẹ́ẹ̀ náà, inú wa ò dùn sí wọn, foundation tí wọ́n fi sílẹ̀ fún wa. Oh good, ẹ má bínú. Good, mo ń ṣe nǹkan lórí fóònù ni, mo ti succeed. Ẹ́ mo ń print àwọn story document ni, ẹ má bínú. Inú wa ò dùn sí wọn, à ń bínú sí wọn, à ń bí inú sí wọn wípé àìlèsọ̀rọ̀ wọn ló sọ wá sínú ìyà, àìlèsọ̀rọ̀ wọn ló sọ wá sínú ìgbèkùn tá wà yìí. Àbí kì í ṣe bẹ́ẹ̀ ni? Nítorí ìdí èyí, gbogbo èèyàn ọmọ Yorùbá, kí ọ̀rọ̀ mi má bàa pọ̀ jù, kí fídíò má dẹ̀ gùn jù, kó lè ṣe wò fún ará ilé àti ará oko ni mo ṣe ṣe ní ṣókí. Mo wá fi ìyọ́nú Elédùmarè, àwọn alálẹ̀, àwọn ìṣẹ̀dá tá à ń jà fún ní ilẹ̀ Yorùbá àti gbogbo làálàá kòókò jọjọ wa ní ilẹ̀ Yorùbá, mo fi bẹ̀yẹn, bá mi fọ́ ètò yìí síta, ẹ bá mi jù sínú àwọn group káàkiri.
Kí gbogbo wa máa gbáradì. Ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá, ẹ má jẹ́ ká relent, ẹ jẹ́ ká remain focus, ká continue. Ẹ jẹ́ kí pressure tá a máa fi ṣiṣẹ́ Yorùbá Nation nísìn kó ju tàtẹ̀yìn wá lọ, nítorí pé gíní ogun tó máa ja 2027 ó ju ogun tó máa ja, ogun tó ja 2024, 2025 lọ. Ogun tó máa ja 2027 ó ju ogun tó ja 2024, 2025, 2026 lọ. Kí ogun yẹn má bá wa bá wa, kó má bá ṣe kíni, kó má bá kàn wá ni mo ṣe ń bẹ̀ yín la ṣe ni mo ṣe sọ wípé ẹ jẹ́ ká continue láti put more effort. Ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Olódùmarè ò ní fi wá sílẹ̀, àwọn onílẹ̀ á wà pẹ̀lú wa. Ìyẹn ti dúró bẹ́ẹ̀. Ẹ wá ra ohun tí mò ń tà. Ẹ jọ, mò ń wá daddy kan. Daddy yẹn ra irú lọ́wọ́ mi ní Amẹ́ríkà. Daddy, ẹ jọ̀ọ́, tẹ́ bá lóore ọ̀fẹ́ àti àǹfààní láti wo program mi, ẹ jọ̀ọ́, torí ọlọ́, ẹ pè mí. Mo fi Elédùmarè bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Daddy yẹn ra irú nìkan ni wọ́n rà o. Kẹ́yìn tẹ́ tún lọ ra irú ṣe kẹ́ má lọ rò bẹ́ẹ̀ yìí ni. No, daddy tí mo sọ, irú nìkan ni wọ́n rà. Ẹ jọ̀ọ́, ẹ pè mí, ojú òní tìyìn. Now, kí la wá tún wá fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀? A fẹ́ sọ̀rọ̀ nípa spiritual items fún gbogbo ẹ̀yin tẹ́ ní àwọn ìdojúkọ lọ́tùn lósì tẹ́ ń face, ẹ̀yin tẹ́ ní àwọn challenges lóríṣiríṣi, ẹ̀yin tí gbogbo ẹ̀ ò tiẹ̀ yé yé mọ́ bí gbogbo ẹ̀ ṣe ń lọ, ẹ̀yin tẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́ tẹ́ ẹ̀ lákòjọ, ẹ̀yin tó jẹ́ pé promise and fail láyé fi ń bá yín jà, ẹ̀yin tó jẹ́ wípé ìdádúró ló fi ń bá yín jà, ẹ̀yin tó jẹ́ pé ìkórìíra ni wọ́n fi ń bá yín jà. Kò síbi tẹ́ lè dé báyìí, tó bá gba tiyín títí wọ́n máa padà lé yín níbẹ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá láwọn àdojúkọ yẹn, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Àwọn spiritual products tẹ́ lè lò láti fi ṣẹ́ gbogbo àwọn ogun yẹn, àìdá ẹ̀yin jẹ́yàn tó máa ń lá àwọn àlá burúkú, àwọn àlákàlà, àwọn nǹkan tẹ́ lè lò láti fi òpin sí àlákàlà, sí gbogbo àwọn nǹkan tí ò da tí ò da wọ̀nyẹn, ó wà lọ́dọ̀ mi bíbá, lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Àwọn iṣẹ́ wà ń bíbá ní oríṣiríṣi. Kì í ṣe gbogbo ẹ̀ ni mo lè kà lórí social media, nítorí pé kí ni, ohun tí a bá fi pamọ́ òun ló níyì. Àwọn iṣẹ́ tí a fi orúkọ Kristi Jésù ẹ tí a fi pèsè, tí mo dẹ̀ máa forúkọ Jésù náà tún gbé fún yín, ó wà níbí báyìí tí ẹ dẹ̀ máa rí títóbi ìyanu Ọlọ́run. Orúkọ tó wọlé ikú, tó wọlé oṣó àti àjẹ́, orúkọ tó tẹrí mèṣù àtẹlẹbọ lóògùn bá, orúkọ tó ju gbogbo orúkọ lọ, wípé ní orúkọ Jésù ní kí gbogbo ikú kó wọlé. Gbogbo ẹ̀yin tẹ́ bá láwọn nǹkan tẹ́ ń face, ẹ wá nídìí àwọn nǹkan tẹ́ lè lò láti fi kojú àwọn nǹkan náà, ó kún bíbáyìí. Lọ́fíńdà wà ń bí lóríṣiríṣi. Miss Paris, excuse me, ẹ má bínú. Miss Paris wà, Holy Michael wà, lọ́fíńdà back to sender wà. Àwọn iṣẹ́ ìṣẹ́gun ní oríṣiríṣi tí mi ò lè kà lórí social media, iṣẹ́ ìfẹ́, iṣẹ́ àánú, iṣẹ́ aṣínà, iṣẹ́ ọlà, awẹ́bí, awẹ́ èpè, awẹ́ ègún, ọfà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ pè mí lórí WhatsApp number mi. Ẹ àwọn ọmọ yìí ní iṣẹ́ ò lọ déédéé fún, àwọn nǹkan tẹ́ lè lò tẹ́lẹ̀ máa jẹ́rìí sí agbára Ọlọ́run, ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Bákan náà, fún ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn purse lóríṣiríṣi, gbogbo ẹ̀ ni mo ní bí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn jewelries lọ́lọ́kan òjọ̀kan, earring ni, chain ni, bangles ni, ring ni, gbogbo ẹ̀ ni mo ní o. Ẹ̀yin tí ẹ bá tún wá fẹ́ ra àwọn wig lóríṣiríṣi, ah Jésù, nínú ooru burúkú ìṣó yẹ kí n tún ní code, àfi sùúrù. Ẹ̀yin tẹ́ fẹ́ ra àwọn wig lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló wà ń bíbà. Ẹ̀yin tó dẹ̀ jẹ́ pé aṣọ lẹ fẹ́, ẹ̀yin mummy mi, patronize mi, ojú òní tìyìn. Àsìkò summer la wà, ó yẹ kí n ti ta gbogbo aṣọ mi tán, because mo láwọn aṣọ armless tẹ́ lè lò fún summer, mo láwọn aṣọ tẹ́ lè fi rock summer, mo láwọn mini gown, three quarter gown tẹ́ lè lò láti fi rock summer. Ẹ jọ̀ọ́, patronize mi, ojú òní tì. Ẹ má dẹ̀ gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ire lójú owó rí, ire lójú gbogbo wa máa rí láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun gan, ó dàbọ̀.